Al-Imam Ibn Abdul Barri dáadáa kọ̀ yìí, kátún dákọ̀ kankan bẹ́ẹ̀ ni o. Ṣé ẹ mọ̀ ìlú Ibn Abdul Barri àgbàfà tó di Hafidhul Maghribi? Ṣé ẹ mọ̀ ìlú wọn? Ìlú àwọn Barca, Real Madrid. Bẹ́ẹ̀ ọmọ Spain ní Al-Imam Ibn Abdul Barri. Ẹ̀yin ọmọ pé wọ́n kéwú ní Spain nísìn, àfi bọ́ọ̀lù. Ọkàn dàbí ẹ̀rin ni bọ́lọ̀ tí ma yí gbà padà ń gbà mìíràn. Tẹ́ bá ma àwọn alfáà tí Spain produce nínú Islam, Ibn Abdul Barri kà jẹ́ kan nínú wọn ni, ọ̀pọ̀. Ẹ ma gbọ́ Ibn Hazm al-Andalusi, ẹ ma gbọ́ Ibn Rushd al-Jadd, Ibn Rushd al-Hafid, ẹ ma gbọ́ al-Baji. Gbogbo àwọn àfáà kankan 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 ni ibi wọ́n ti wá nù. Ibẹ̀ náà lọ wá dìlú Barca nísìn, dìlú Real Madrid. Nǹkan kan làwọn náà ṣe tọ́rọ̀ wọn já sí fáwọn. Kíkówó mórí Ọlọ́run, lẹ́yìn ọba mórí rẹ̀ yóò gbé kó mẹ́ o, gbé kó mẹ́ o, gbé kó mẹ́ o. Lẹ́yìn náà jẹ́kọ̀ọ́ fún wa. Gbogbo ẹ̀yin tí wọ́n bí nílé àfá, ẹ̀yin náà lọ kéwú. Ọlọ́run ó gbé mọ̀ kó lé yín bẹ́ẹ̀ bá mọ iye ẹ̀ mọ́. Ẹ̀sìn ó dídí ẹ̀sìn lọ́lọ́run gbé kó mì kan yìí, ìmà ló gbé kó mẹ́ yìí. Nígbà ó di pé wọn ò wo bẹ̀ wọ́n, nǹkan mí wọ́n ń wò. Kò ní Ọlọ́run láà kọ́lọ̀ gbé kọ́lọ̀ sọ kalẹ̀ síbòmí o. Àbí ń pàrọwà sí gbogbo ẹ̀ẹ́n àfáà ni wá ń lé wa, ẹ̀ẹ́n àfáà ni wá ń lu wa, àwọn alákọ́ gbogbo èèyàn kéwú, àbíkẹ́yìn náà lọ kéwú. Àwọn tí ẹ kọ́ àwọn bàbá wọn kéwú, bí wọ́n bá ti mọ kéwú jù yín lọ, ó parí o. Ìtàn lẹ́ẹ̀kan máa pa o, àwọn la sì kọ́ àwọn bàbá yín kéwú. Kí ni sọ́jọ́ ẹ̀rín ni? Òdodo ní. Bẹ́ẹ̀ bá ń ka ìtàn àwọn ìlú Spain kankan yìí, ìbànújẹ́ ni. Àwọn àgbààgbà fáà, pàtàkì jùlọ ní madhhabi Imam Malik rahimahullah, ibi wọ́n ti wá nù. Ẹ̀yin tẹ́ máa ké Qurtubi, tafsiru Qurtubi, sẹ́mọ̀ kọ́ mọ́ Spain ni Imam Qurtubi, ẹ̀ mà ibi wọ́n ti wá nù. Ẹ wá wo tó dà lónìí. Kéyìn wọn jẹ́kọ̀ọ́ fún gbogbo ẹni tí ìmọ̀ ẹ̀sìn bá ń bẹ nílé àti ìlú àtàdúgbò tí wọn náà. Lẹ́yìn ọ̀bá ti rẹ́dì mọ́ lọ́wọ́ kakó nílẹ̀ yọ́ lọ tẹ̀ síbòmí. Ọlọ́mọdé ara padà sí ibú o.
Àmín.